Tòní dé Quadri Hamzat, ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà àṣetún láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio, Accra to the world. Gbogbo ilẹ̀ sátìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio, Accra to the world.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa wípé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú àmójúbà wa lórí àkọ́tún ètò yìí, ètò wa eléyìí tá a pè ní Current Affairs. Ẹ ti mọ̀ pé bí a ṣe máa mú wá fún yín náà nìyẹn ní gbogbo ìgbà. Àwọn nǹkan tí a kàn máa fi síbẹ̀ òun ló máa ń yàtọ̀ díẹ̀díẹ̀. Ǹjẹ́ wọ́n ní kí onílé kó gbọ́ kó ké sí àwọn àlejò, kẹ́ ṣàlàyé fún gbogbo wọn pé Quadri Hamzat pé a tún ti dé sórí ètò yìí. Àwọn nǹkan tí a fẹ́ fọwọ́ bà lénìí, ọ̀nà méjì sí mẹ́ta òun ló pín sí o. Mo kí gbogbo ẹ̀yin fans wa tó jẹ́ pé orí Facebook ni ẹ ti darapọ̀ mọ́ wa. Ẹ rí i pé mo sọ fún pé iṣẹ́ wa ò kọ́ mọ́ lórí Facebook lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Orí YouTube gangan òun ni àwọn QH Radio family ń gbé. Ọ̀pọ̀lọpọ̀ QH tó wá jẹ́ real QH Radio family, àwọn yẹn orí rédíò ni wọ́n wà ṣẹpẹ́ṣẹpẹ́. Àwọn gangan náà ń follow Quadri Hamzat back to back, follow by àwọn tí orí YouTube. Ẹ̀kọ̀ọ̀kan báyìí la máa yọjú sórí Facebook, ó dẹ̀ ní reason. Ṣùgbọ́n a kì í kàbọ̀ fún ti ọjọ́ tòní. Òní ní ọjọ́ kẹta nínú oṣù kejì, ìrìn àjò ọdún 2024 tó jẹ́ pé kò ní mú àbámọ̀ lọ́wọ́ fún èmi àti ẹ̀yin. Apá bùlà bá ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká ṣe báyìí kó má bàa di pé àwọn ọ̀rọ̀ yẹn máa ta kókó tàbí máa ta díra wọn. Gbogbo yín lẹ ṣáà ti gbọ́ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí: ìṣekúpani lọ́tún, ìṣekúpani lósì. In fact, Nàìjíríà ti le ju bí a ṣe lérò lọ. Tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan wọn lásán ni, kò bá dà. Tó bá jẹ́ pé nǹkan tó wọ́n lásán tiẹ̀ kan ni, ṣe bóníkálùkù a máa bẹ lọ́hùn pé kí Ọlọ́run kó ṣe kí nǹkan kó wálẹ̀. But ibi tí ọ̀rọ̀ nǹkan dé dúró, ǹjẹ́ ẹ mọ̀ pé ó le koko, ó le koko gan ni, ó le koko. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé bá a ṣe ń wọlé sórí ìlànà lẹ ti ń tawọ́ sí wa lórí ètò, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ káàbọ̀. Lórí ọ̀rọ̀ pípa tí wọ́n ń pa àwọn ọba aládé, ó dàbí pé ẹ̀rù ti ń ba àwọn ọba kọ̀ọ̀kan báyìí, torí pé ọ̀rọ̀ ti di pé ta la mọ̀ tí ikú kàn. A ti gbọ́ ti ọba kan tó ṣẹlẹ̀, ọba kan dẹ̀kọ́, Mr. Adéwùmí, ẹ káàbọ̀. Mr. Adéwùmí, ẹ káàbọ̀ láti Chicago. Wọ́n ti tawọ́ sí wa lórí ètò. Kò ń dẹ̀ ṣe ọba kan. Ẹ jẹ́ ká sọ pé a ti gbọ́ ti àwọn ọba kan tí a gbọ́ pé wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Èkìtì. In fact, mẹ́ta gan ni wọ́n pe àwọn ọba yẹn, orí ni wọ́n sọ pé yọ, ẹlẹ́kẹta wọn ló sá lọ ni. Ọ̀rọ̀ fẹ́ dàbí pé àwọn àgbà tí ò bá kẹ̀hún sọ̀rọ̀ fún ìjọba, kó má jẹ́ pé wọ́n máa padà máa kẹtàn sáré ni tó bá yá. Lẹ́yìn ìgbà yìí la tó ṣe gbọ́ tí ọba kan tó pa ní ìpínlẹ̀ Kwara ní nǹkan bí ọjọ́ 2 sẹ́yìn. Agbọ́pọ́n tó gbéyàwó ẹ̀ sálọ àtàwọn obìnrin méjì míì. Ìbéèrè ni pé ṣé bí orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe máa lọ nìyẹn? Ìyẹn nìkan tá a mú wá fún lórí ètò Current Affairs fún tọ̀tẹ̀ yìí. Ọba Olúwo ó gbé lẹ́tà, ó gbé jalè o. Ọba Olúwo gbé lẹ́tà, ó gbé jalè. Ó rò pé lóòótọ́ gbogbo àwọn náà ni àwọn fẹnukò tó àjọ jẹ́ ọba wípé kí gbogbo ọba aládé fọwọ́sowọ́pọ̀ fún Tinubu. Bẹ́tẹ̀ ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa kọjá bá ṣe lérò. Bí àbárí gbogbo ẹ̀, ó níye tí dọ́là wà kó tó di pé ìjọba tó wà lóde ìwọlé, dọ́là ti lọ sókè. Ṣé mọ̀ pé ó yẹ kí ọ̀rọ̀ yẹn tiẹ̀ jẹ́ bíi pé bí gbogbo àgbáyé ṣe nífẹ̀ẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ yẹn ń ṣe ló yẹ ká ṣe níṣe ọ̀rọ̀ tó jẹ́ wípé òòṣà bí ò bá tiẹ̀ lè gbè mí. Mr Samuel láti Dubai, ẹ káàbọ̀. Wọ́n ti tawọ́ sí wa lórí ètò.
Ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ tó jẹ́ pé òòṣà bí ò bá tiẹ̀ lè gbè mí, kò bá tiẹ̀ sì dájú kó ṣe ní bó bá ṣe bá mi. Ètò ń dùn àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ sí ni pé tó bá jẹ́ pé ààrẹ Tinubu ò tiẹ̀ lè, wọn ò tí ì lágbára láti tún Nàìjíríà ṣe tàbí láti mú àwọn nǹkan ìdẹ̀rùn báwọn èèyàn, ó yẹ kán sì maintain ilé tí wọ́n bá ń bẹ̀, kó má di pé yóò máa burú sí i. Kó wá jẹ́ pé nǹkan tó tiẹ̀ wà wọ́n lásán ni, ọ̀rọ̀ yẹn ò bá dáa, kò bá dẹ̀ ṣe é fi ewé mọ́. Ṣùgbọ́n tí ìpànìyàn yẹn gan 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 gan, ẹnìkan sọ fún mi pé òun bímọ o. Lára àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ wa, wọ́n láwọn bímọ, wọ́n ní àwọn dẹ̀ fẹ́ ṣe ìkómọ. Mo níbo náà ti fẹ́ ṣe? Wọ́n láwọn fẹ́ ṣe ní Òṣogbo. Mo ní à, èmi ò ní lè wá o. Kò sí nǹkan tí ò ní jẹ́ kí n lè wá kọjá pé tó bá tiẹ̀ jẹ́bi tó jẹ́ pé flight, tó bá jẹ́bi tó jẹ́ pé wọ́n ní state yẹn, tó bá jẹ́ pé wọ́n tiẹ̀ ṣe ní airport ni, a ti mọ̀ pé ọ̀rọ̀ tá a dá Nàìjíríà sí ni pé ẹni ó bá ti lówó lẹ́yìn kó máa fò láti airport kan sí airport kan. Tó bá ti land sẹ́kọ̀ọ́ tó lọ sí Ìlọrin ẹ̀ fún àpẹẹrẹ, èèyàn lè gun flight, wọ́n ní airport nílọrin, olúwa ẹ̀ máa land ńbẹ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé gbogbo àdúgbò àbí state tí ò bá ti sí airport ńbẹ̀, èmi ò wá o, because justice for Mohbad ṣì wà lẹ́tà ń pariwo. Ọlọ́mọdé àtòrí justice for Quadri Hamzat, Ọlọ́run nìjáre. So Nàìjíríà ti di ibi tó jẹ́ pé ẹ ò gbọ́dọ̀ la ojú sílẹ̀, má jẹ́ kí èèyàn ó pa ẹ́. Ò dẹ̀ gbọ́dọ̀ la ojú sílẹ̀ kó máa rìn gbèrègbèrè torí kó fẹ́ lọ jàmàlà níbì kan, kìíní yẹn ó risk díẹ̀. So Olúwo ló gbé ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí ààrẹ Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yẹn kó lè yé gbogbo ẹ̀yin èèyàn wa, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lórí rédíò àtẹ̀yin tẹ́ wà lórí Facebook tẹ́ máa bá wa dá sí i, torí gbogbo àwọn tó bá wo program later, orí YouTube làwọn ti máa padà wò ó. Tó ẹ jẹ́ ká gbọ́ ìpolówó iléeṣẹ́ Renix kó tó di pé àtẹ̀síwájú. Iléeṣẹ́ Renix Reshape, mo sọ fún pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n wà. Wíwà tí wọ́n dẹ̀ wà lórílẹ̀-èdè Amẹ́ríkà yẹn, kò ń ṣe pé eré ni wọ́n ṣe ń bẹ̀ o. Nǹkan tí wọ́n ń ṣe níléeṣẹ́ wọn òun náà ni pé àwọn nǹkan tó jẹ́ herbal medicine, tàbí ká sọ pé herbal medicine, oògùn ìbílẹ̀ tó jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń produce ẹ̀, tíjọba Amẹ́ríkà gan fọwọ́ sí pé àwọn oògùn tó dáa tí ẹ lè máa lò ní oògùn ìbílẹ̀, àwọn local medicine tó jẹ́ tiwa, tó jẹ́ ti Yorùbá, tí wọ́n wá ń produce ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn níléeṣẹ́ Renix Reshape. Oríṣiríṣi àwọn product ni wọ́n ní. Wọ́n ní product kan tí wọ́n pè ní Knockout Organic Capsule, tó jẹ́ pé yẹn ló máa ń ṣiṣẹ́ fún BP. Wọ́n ní kan tó pè ní, ẹni tó bá ń lo Knockout Organic Capsule, ẹ sọ fún gbogbo ẹni tó bá ní BP, ẹni kan máa pè wọ́n níléeṣẹ́ Renix. Knockout Organic Capsule máa bá wọn yọ BP yẹn kúrò ń bẹ̀ lọ́wọ́ kan. Flex is Organic, òun ló máa ń ṣiṣẹ́ fún aromọléegun tàbí ẹni tí inú egungun bá máa ń ro. Ìkan náà wà tó pè ní Chagablum Trufus, ìyẹn ló máa ń ṣiṣẹ́ fún inú àwọn obìnrin tó bá ti wọ menopause láti bá wọn regulate dáadáa. Ọkàn Organic Capsule, iṣẹ́ tiẹ̀ nípa àwọn tó bá ní heart diseases, tó ní heart problem, nǹkan tó ń ṣiṣẹ́ fún nìyẹn. Gut Revive 40x capsule, ìyẹn wà fún àti pé tó bá jẹun kò tètè ń digest. Cogni M Medium Roast coffee nìyẹn tó dàbí tíì fẹ́ni tó bá sanra jù, tó fẹ́ lose weight. Ọkàn Flex Organic Gummy Burst, ìyẹn wà láti dènà gbogbo nǹkan tó bá jẹ mọ́ àìsàn tó bá wà nínú ara. Tẹ́ bá ti lò yẹn, ó máa bá yín attack any disease tó bá ń bọ̀ wá sínú ara yín. Ọkàn Vanilla Collagen, ìyẹn náà wà láti jẹ́ pé tí gbogbo àìsàn bá ti kúrò lára yín, tẹ́ bá ń lo ìyẹn, ń ṣe lára yín á máa dán. Ẹ jẹ́ á gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, ká wá tẹ̀wájú lórí ètò. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn.
Tó bá ti ní health disease. Got Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn vanilla collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Boko bá wá jìnnà, ìlà kì í kó. Láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà, ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixreshape.com tàbí www.renixreshape.store.
Bí yóò ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ wá jẹ́ kí n tún nọ́mbà wọn, ẹ jẹ́ kí n tún nọ́mbà wọn pè fún yín níléeṣẹ́ Renix. Ẹ̀yin tó wáyé pé ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ jẹ́ kí n tún nọ́mbà wọn pè fún yín. WhatsApp number tẹ́ fi lè get wọn lè ṣe Renix òlélẹ̀: +1 832 898 9610, +1 832 898 9610, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń lọ káàkiri. Mo gba voice or video ni mo lè pè é, ẹ má jẹ́ kí n pè ní voice. Mo receive video kan tí wọ́n send sí mi. Wọ́n ní fídíò yìí, kí a má gbàgbé pé ó ti jáde rí. Wọ́n ní ṣùgbọ́n nǹkan tó fa nǹkan tí àǹtí yẹn ò fi sọ̀rọ̀ mọ́ òun ni kò yé ẹnikẹ́ni. Mo béèrè, mo ní fídíò wo ni wọ́n ń sọ? Wọ́n ní fídíò kan tó jáde ní àsìkò kan ní ìgbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú. Wọ́n ní ṣe rántí pé àǹtí kan bẹ tó jẹ́ àbúrò fún ìyá Mohbad? Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ṣe rántí pé nígbà yẹn àǹtí yẹn ló pariwo tó sọ pé ọ̀rọ̀ aṣọ ẹ̀jẹ̀ tí bàbá Mohbad sọ pé àwọn rí. Wọ́n ní àǹtí yẹn jáde, àǹtí yẹn ní àbúrò ìyá Mohbad. Àǹtí yẹn dẹ̀ pariwo pé kí Wùmí má sọ pé aṣọ tí bàbá Mohbad rí, wọ́n ní kí Wùmí má deny ẹ̀. Wọ́n nítorí gbogbo àwọn ni àwọn jọ rí aṣọ ẹ̀jẹ̀ yẹn. Wọ́n bínú gbà yẹn débi pé wọ́n sọ pé tí Wùmí bá lọ́wọ́ nínú ikú Mohbad pé kò ní lọ scot free. But ìyàlẹ́nu tí ẹni tó send fídíò yẹn wá sọ ni pé wọ́n ní kí ló wá fà á, kí ló dé tó fi jẹ́ pé àǹtí yẹn láti gbà yẹn ẹnikẹ́ni ò mọ reason tí wọ́n fi padà sọ̀rọ̀ mọ́. Wọ́n láwọn tiẹ̀ lérò pé wọ́n fẹ́ jà fún Mohbad, òun ni wọ́n fi jáde ńgbà yẹn tán rò pé àtẹ̀bí ìyá Mohbad o, àtẹ̀bí bàbá Mohbad o, kóníkálukú ṣùgbà ìdájọ́ Mohbad láti jẹ́ kí ìdájọ́ òdodo jáde. Lóòótọ́ ẹnikẹ́ni ò sọ pé Wùmí ló pa Mohbad, ṣùgbọ́n àǹtí yẹn jáde ńgbà yẹn tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ wípé ṣé Wùmí fẹ́ deny pé aṣọ ẹ̀jẹ̀ tí bàbá Mohbad sọ pé àwọn rí yẹn, wọ́n ní ṣé Wùmí fẹ́ deny wípé irọ́ ni? Tí ẹni yẹn dẹ̀ sọ̀rọ̀, kódà wọ́n sọ̀rọ̀ tó dùn wọ́n gan. Wọ́n sọ níbi pé ọlá ẹ̀jẹ̀ tó jọ ń ràn lára àwọn àti Mohbad, wọ́n ní yóò dáa. Ìbéèrè ni pé wọ́n ní kí ló dé tí àǹtí yẹn ò sọ̀rọ̀ mọ́? Ìyẹn jẹ́ abala kan nínú nǹkan tí ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ máa bá wa dá sí. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ní ọ̀rọ̀ tí ìṣekúpani tó ń lọ káàkiri gbogbo Nàìjíríà báyìí, níbi tí ọ̀rọ̀ náà ti ka ọba Olúwo láyà, tí ọba Olúwo dẹ̀ ti rí wípé ibi tọ́rọ̀ dé dúró yìí, ọ̀rọ̀ ti di pé àwọn ò ní lè gbé Ìyábọ̀ dání mọ́ lásìkò yìí o. Wọ́n láwọn ti rí i pé àfi kí gbogbo ọba aládé kó ní kálukú yá tètè gbóhùn sókè, torí pé àgbà tí ò bá kẹhùn sọ̀rọ̀ kó má dípọ̀ máa padà kẹta sáré. Ikú tó ń pojúgbà ẹni, òwe ńlá ló ń pa fún mi o. Ẹ̀yin tí ẹ wà lórí Facebook, ẹ túbọ̀ máa bá wa share program yìí, ẹ share ẹ̀ fáwọn èèyàn so that kẹ́ ẹ fi sọ fáwọn èèyàn pé ètò yẹn, nǹkan tó yẹ kí gbogbo wa ó gbọ́ ni. Tẹ́ bá ti share ẹ̀ tẹ́lẹ̀, ẹ tún share ẹ̀ lẹ́kọ̀ọ̀kan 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 sí. Lóòótọ́ ó tó jọ́ mẹ́ta tá a ti wá sórí Facebook, bẹ̀tẹ̀ àwọn fans kan náà ni wọ́n request pé ká try Ká tún yọjú sí yín, ká connect rédíò pẹ̀lú Facebook papọ̀ lọ́sàn-án yìí. So ẹ túbọ̀ bá wa share gbogbo ẹ̀yin tí ẹ wà lórí Facebook, torí pé nǹkan tá à ń sọ, ọ̀rọ̀ tó kan gbogbo wa ni. Ọba Olúwo, wọ́n ṣe gẹ́gẹ́ bí ọba aládé o, wọn dẹ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Bóyá tí gbogbo wọn náà wá rò ní pé àmọ́ ẹni tí ikú kàn, àwọn tí wọ́n ti gbé wọ́n wà níbi tán gbé wọn sí, àwọn tí wọ́n ti pa wọ́n wà níbi tí wọ́n ti pa wọ́n. Ẹ wúrú àwọn ọba tí a sọ pé wọ́n pa lẹ́kìtì yẹn, wọ́n ní mẹ́ta gan làwọn ọba yẹn. Wọ́n ní in fact, tí ó bá jẹ́ pé ẹlẹ́kẹta tètè sá lọ, wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n bá pa. Àkáǹtì wo ni ká kọ yẹn sí? Ìyẹn wà ń bẹ̀. Bákan náà ni wọ́n sọ̀rọ̀ ti ọba tí agbọ́pọ́ tó pa nípínlẹ̀ Kwara ní bí nǹkan bí ọjọ́ 2 sẹ́yìn. Ìyẹn ló fà á tí ìròyìn fi tẹ̀ wá lọ́wọ́. Wọ́n ní Olúwo, wọ́n ló ti kọ lẹ́tà ńlá. Àwọn lẹ́tà tá a sì lè ń sọ yìí, wọ́n ní kò ṣe àwọn lẹ́tà kéékèèké, àwọn lẹ́tà hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ tí ó dàbí ẹbọ ńláńlá tó ń ka igún láyà ni. Olúwo kọ lẹ́tà o. Ní tí wọ́n dẹ̀ kọ sínú lẹ́tà yẹn, ẹni ó bá kà á ti mọ̀ pé Nàìjíríà, giant of Africa ni à ń pera wa. Àfi kí Ọlọ́run kó má ṣe wá lágbàáyà o. Nàìjíríà ti fẹ́ máa dàbí àgbàyà báyìí. Kó má jẹ́ pé àwọn ìlú kéékèèké bí irú àwọn Ghana, Togo, kó má jẹ́ pé àwọn tó sì jẹ́ pé wọ́n máa padà máa wá bá wa yanjú nǹkan tó bá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa nìyẹn. Mo ti rí i pé ẹ̀yin tẹ́ jẹ́ fans wa tẹ́ wà ní Facebook, ẹ ti ń share ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń share rẹ̀ yẹn, kẹ́ ẹ tún share ẹ̀, torí pé a máa ṣe ojú òpó sílẹ̀, a máa ṣe ojú òpó sílẹ̀ tẹ̀dẹ̀ máa bá wa dá sí i. Ẹ wá jẹ́ kí n fún yín nọ́mbà tẹ́ fi máa bá wa dá sí tó bá tó àsìkò. Nọ́mbà yẹn lórí WhatsApp nìkan òun dẹ̀ ní kẹ́ ẹ ti pè é, WhatsApp nìkan lẹ́ ti lè get ẹ̀. +233. Ẹ má ti pè mí sí o, mo kàn fún yín nọ́mbà yẹn sílẹ̀. Tó bá tó àsìkò tẹ́ máa pè wọlé, a máa sọ fún yín. +233 578 482 980, +233 578 482 980. Lórí WhatsApp nìkan ni. Tó bá tó time, ẹ má ti pè sí o. +233 578 482 980. Mo fún yín nọ́mbà yẹn kẹ́ ẹ lè bá a save ẹ̀ kó tó dìgbà tá a máa pè. Ẹ jẹ́ kí n deliver nǹkan tí ọba Olúwo sọ fún Tinubu, kí gbogbo wa náà jọ fòye gbé, ká jọ fòye digest ẹ̀, ká lè jọ mọ kí ni nǹkan tá a fẹ́ dá sí tó bá di àsìkò ìgbà tá a máa ṣojú òpó lẹ̀. Ibi tí ọ̀rọ̀ ti kan àbúrò ìyá Mohbad àti sọ yẹn, Olúwo fi lẹ́tà ránṣẹ́ sí Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò tí ó tiẹ̀ ti tó ti kú tán yányán ní Nàìjíríà, eléyìí tí wọ́n sọ pé ó ti mẹ́hẹ̀ gan. Àwọn kókó pàtàkì bíi mẹ́rin kan ni wọ́n sọ pé ọba Olúwo kọ sínú lẹ́tà yẹn. Olúwo ti ìlú Ìwó, ọba Abdulrasheed Àkànbí, wọ́n ní wọ́n ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jẹ́ pé kán fi ojú oorun kán fi hàn àwọn ajínigbé nípa àgbékalẹ̀ òfin tí yóò fi àyè gba pípa àwọn tí ọwọ́ òfin bá tẹ̀ tó ń jí èèyàn gbé. Torí pé tí ẹ bá gbàgbé, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ajínigbé ní tí kò yé èèyàn pọ̀ ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn. Tí wọ́n bá jíyàn gbé sí, tí wọ́n bá sọ pé wọ́n ti mú wọn, ìtẹ́ kan máa rí ni pé ẹ ní mọ nǹkan tí wọ́n padà ṣe fún wọn. Ìgbà tí wọ́n mú wọn lẹ máa gbọ́, ẹ ní gbọ́ ìdájọ́ kankan tó ṣe fún wọn. Bóyá wọ́n tú wọn lè padà ní o, bóyá wọ́n dá ẹjọ́ kan fún wọn ní o, ẹnì kankan ò ní mọ bí ọ̀rọ̀ wọn ṣe jẹ́ mọ́. Ẹ̀ẹ̀kan gbọ́ pé wọ́n mú wọn, ẹ̀ẹ́dẹ̀ ní gbọ́ kankan pa ìmọ̀. Lára àwọn nǹkan tó lù wọ́n sọ nìyẹn pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ká kóró ojú sí àwọn ajínigbé, kán dẹ̀ jẹ́ kán mọ̀ wípé ẹni tí wọ́n bá mú, pípa ni wọ́n pa. Ọba Olúwo ló sọ bẹ́ẹ̀. Ọba Rasheed ní ẹ jẹ́ kí méjì, mẹ́ta tàbí mẹ́rin nínú àwọn tí ọwọ́ bá tẹ̀ kán máa fi ikú ṣe ìfàjẹ́. Nígbà náà ni a tó lè rí i mú ní dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà. Kábíyèsí Olúwo tó sọ pé ìyípadà ọ̀nà tí ìjọba ṣe ń kojú ọ̀rọ̀ ààbò ní Nàìjíríà lásìkò yìí, wọ́n ló nílò ọwọ́ tó le kókókókó. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní Nàìjíríà ni wọ́n rí pé ọ̀rọ̀ ààbò, wọ́n ní ó ti peléke débi pé àwọn ajínigbé àti ọ̀daràn wọn àti ẹ̀wá fi mọ níta àwọn aráàlú nìkan mọ́ báyìí. Ètò ń ba àwọn ọba lẹ́rù sí náà nìyẹn. Bí wọ́n ṣe ń tọ́ àwọn olówó lọ, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣekú pa àwọn orí adé, pàápàá jùlọ àwọn tó jẹ́ orí adé nílẹ̀ Yorùbá. Ó kéré tán, àwọn kábíyèsí mẹ́ta ni ajínigbé ṣekú pa láàrin ọjọ́ 10 tó lọ yìí ní ìpínlẹ̀ Èkìtì àti nípínlẹ̀ Kwara. Tẹ́ bá rántí náà àti mẹ́nubà.
Lẹ́tà tí Kábíyèsí Olúwo ti ìlú Ìwó kọ yìí, ó tún mẹ́nu bà àwọn nǹkan míì lọ́nà àti wá ojútùú sí ètò ààbò tó mẹ́hẹ̀ ní Nàìjíríà. Díẹ̀ rí lára àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Olúwo ní alákọ̀ọ́kọ́, a ní láti fi àyè gba ọlọ́pàá abẹ́lé. Ẹ túbọ̀ máa share gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ túbọ̀ máa share. A ní láti fi àyè gba ọlọ́pàá abẹ́lé. Nínú lẹ́tà rẹ̀ sí ààrẹ Tinubu, Tẹ́lá kínní ti ìlú Ìwó sọ pé ṣíṣe ìgbàláàyè fún ọlọ́pàá abẹ́lé yóò jẹ́ ọ̀nà kan gbòógì láti lè fi dẹ́kun ìpèníjà ààbò eléyìí tí Nàìjíríà ń kojú. Kábíyèsí ní wọ́n láti ṣètò àgbékalẹ̀ àwọn ọlọ́pàá àdúgbò àdúgbò sádùúgbò tí pé kò ní jìnnà, àwọn ìletò kéékèèké tí kò ní jìnnà, wọ́n ló lè fa kí ọ̀rọ̀ ètò ààbò kó gúnrégé Nàìjíríà. Ìpèsè ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn Fúlàní, lára ọ̀rọ̀ tí Olúwo mẹ́nuba nìyẹn o. Wọ́n ní ètò ìpèsè ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn Fúlàní, Kábíyèsí Olúwo sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé agbègbè tó ń jẹ ọba lé lórí gan ó wà lára ibi tí àwọn Fúlàní pọ̀ sí jùlọ. Làwọn èèyàn bá ń rẹ́rìn pó dàbí pé kábíyèsí náà, àwọn náà ti mọ̀ pé kò sẹ́ni tí ikú kàn ní kábíyèsí fi pariwo jáde. Lábẹ́ èyí, ó ní òun mọ pàtàkì ṣíṣe ètò ẹ̀kọ́ fún àwọn ọmọ Fúlàní kí wọ́n bá lè dàgbà kàn náà lè jẹ́ èèyàn ńlá láwùjọ. Ó ní bí ìjọba kò bá ṣe ìrànwọ́ ètò ẹ̀kọ́ fún ọmọ Fúlàní, àwọn tó jẹ́ aláburú nínú wọn, wọ́n ní wọn kò ní jáwọ́ nínú ìwà ìjínigbé tí àwọn èèyàn tí wọ́n fura sí pé àwọn ló wà nídìí ẹ̀. Lílo ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti máa fi ṣe ètò ààbò ní Nàìjíríà. Wọ́n ní ṣe rántí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tó ti lajú tó làmìlaka lágbàáyé, wọ́n láwọn ìlú yìí, kámẹ́rà everywhere, technology náà fi ń detect gbogbo àwọn tó bá jẹ́ aláburú. Lóòótọ́ kò síbi tí wọ́n ti ń kó adìẹ alẹ́ o, ṣùgbọ́n ó kàn òjúra wọn lọ ni. Káàdì, ó ní eléyìí ó lè wáyé nípa sísọ káàdì ìdánimọ̀ di nǹkan tó di dandan kí àwọn elétò ààbò kí wọ́n bá lè béèrè lóòrèkóòrè tó bá ti di dandan. Olúwo sọ̀rọ̀ tó pọ̀, wọ́n ní ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ, wọ́n ló ń kọ àwọn lóminú. Ipò sì rí i pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹnìkan kan ò tiẹ̀ wá lè sùn mọ́jú mọ́ níbi tọ́rọ̀ dé dúró yìí. Mr. Ṣẹ́gun láti Netherlands, ẹ káàbọ̀ sórí ètò. Now, ẹ jẹ́ ká ṣe ojú òpó lẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, mo ti pe nọ́mbà tẹ́ máa fi bá wa sọ̀rọ̀, but ẹ lè get nọ́mbà yẹn lórí direct call, WhatsApp nìkan ni. Kẹ́ ẹ lè save nọ́mbà yẹn ni mo ṣe mention nọ́mbà yẹn fún yín: +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Bí o ṣe jẹ́ nìyẹn. Ẹ̀lú, ẹ̀ka àsán o.
Ẹ káàsán, Alhaji.
Mr. Babatunde kọ́ yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, yàtọ̀ sí Mr. Oríyẹmí Babatunde, orúkọ rẹ̀ tó ń jẹ́ lórí ètò náà? Óyá, óyá.
Mi ò fẹ́ disclose ẹ̀ ni, a máa sọ yẹn láàrin ara wọn níta.
Ọ̀yá, ọ̀yá, ẹ jẹ́ àtẹ̀wájú lórí ètò ńgbà yẹn.
Yẹn rí nǹkan tí mo rí sọ̀rọ̀ àwọn tẹ ọ̀rọ̀ tẹ gbé kalẹ̀ láti àná tẹ tún discuss lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí àwọn governors wa, wọn ò lè fọwọ́ sí i.
Ẹ máa share ẹ, ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ máa share ẹ, mo ń gbádùn yín sà.
Wọn ò lè fọwọ́ sí nǹkan tí Ààrẹ Ọ̀nà Kakanfò ń request fún yẹn. Ẹ mọ̀. Bẹ́ẹ̀ ni. Ṣe rí, ẹ kí n béèrè béèrè kan lọ́wọ́ yín, bí ẹ lè dá mi lóhùn. Evans tí wọ́n tó ń kidnap, tó ń rob, ibo la gbọ́ case ẹ̀ délé nísìn? Ẹ mọ̀ ya dúró àwọn tí Evans tó ti ṣekú pa, tó ti bàláyé jẹ́, kí la gbọ́n pa títí dìsìn? Láyé Buhari, àìmọye Boko Haram tí àwọn Nigeria Army tí wọ́n mú nígbà tí wọ́n dojú kọra wọn, àìmọye Nigeria Army ló lẹ̀mí wọ́n bọ́ sí o. Àwọn army yẹn, wọ́n mú Boko Haram nothing less than 120. Kí ni Buhari sọ? Ó ní they were repentant Boko Haram. Kí ló ń jẹ́ repentant Boko Haram? Buhari dẹ̀ ra aṣọ fún wọn, ó ra bàtà tuntun fún wọn, ó ní kọ́ lọ rehab wọn pé they were now repentance Boko Haram nílùú tàwa yìí, lẹ́yìn tí wọ́n ti pa so many people, tó ti pa bàbá oníbàbà, tó ti pa oníyà, tó ti rí pọ̀ wọn lọ́mọ.
Audio.
Wọ́n wá capture like 120 nínú wọn tí àìmọye ẹ̀mí àwọn army ti lọ sí ẹ̀yìn wá pè wọ́n ní repentant Boko Haram. Ṣẹ́rí àríjẹ nídìí ìbàjẹ́ òun ní gọ́ọ̀mẹ̀ntì ta ní. Fún àwọn lọ́wọ́ finance wọn bí yìí. Ṣẹ́rí àti ìgbọ́n tó lù yìí ni àti ìgbọ́n time shall come jẹ́ pé tí wọ́n bá jáde fún pé wọ́n fẹ́ campaign, a máa lẹ̀kú bá mọ́tò wọn ni, no matter how security tó wá ń gbé jáde, a máa èèyàn mẹ́rin lọ́fẹ́ pa. Ṣẹ́rí èèyàn kan kì í fi kú yọ̀yọ̀ ni. Ṣẹ́rí àwọn ọba aládé yìí náà, alátẹnujẹ ló pọ̀ nu wọn. Púpọ̀ nu wọn ló fọwọ́ ara wọn fa àwọn Fúlàní ìwà àdúgbò wọn. Nígbà tí mo wà lọ́yọ̀ọ́, mo lè ka àwọn baálẹ̀ baálẹ̀ bá ṣe pé wọ́n ní màálù, ṣe pé àwọn Fúlàní yìí náà ń gbà tó bá wọn da màálù.
Ẹ máa share ẹ, ẹ máa share ẹ. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ máa share ẹ. Mo gbádùn yín sà.
Tí wọ́n á lọ jẹ oko ará abúlé ara wọn fúnra wọn, tí àwọn Fúlàní á dẹ̀ máa pa aráàlú. Kò sí kan tí baálẹ̀ fẹ́ ṣe sí i. Nígbà tí Sunday Igboho dìde single handedly tó ń jẹ̀jà yìí gbà yẹn, ṣèbọ̀ wọn bá yìí wà láyé, kí ló tí wọ́n fún support? Tó ẹgbẹ́ òpó wọn ti dìde ńgbà yẹn tí wọ́n ká láyé àtijọ́, who is governor níbi tó bá wà láyé àtijọ́? Who is governor? But epo àtẹnujẹ contract tí wọ́n lé, portfolio tí wọ́n lé, owó tí wọ́n lé, kò jẹ́ kí ọpọlọ wọn lè ṣiṣẹ́. Wọ́n ti gba ọjọ́ ọ̀la wọn nítorí owó wọn. Mọ̀ kó mọ wá tá lọ bá bọ̀, tá lọ bá lọ, ọmọ káàbọ̀ máa.
Àbọ̀ ń bọ̀.
Gani Adams tó wá pariwo sí, Gani Adams tó wá pariwo sí, tó kí Sunday Igboho lẹ́yìn ìgbà yẹn ni ṣé kó lóun sọ̀rọ̀ nísìnyí? Ó ti ní wọ́n ti pé òun náà ti rí bó ṣe lọ, wọ́n ń gbá wa síra wọn ni, wọ́n kàn ń gbá wa síra wọn ni.
Ah, network Nàìjíríà, network Nàìjíríà. Mr. Abatunde dẹ̀ make sense o, wọ́n dẹ̀ make sense o, wọ́n dẹ̀ make sense o. Hello sir.
Ẹ ló ṣe fi ń gbọ́ mi.
Ẹ mo ti gbọ́ yín padà, ó yẹ tẹ̀síwájú.
Ọ̀rọ̀ wọn dàbí àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ ni. Wọ́n padà kẹtàn sáré.
Ó padà kẹtàn sáré.
Nígbà táwọn Boko Haram yẹn ti táwọn bẹ́ẹ̀, nígbà táwọn kidnapper yẹn ti ń kó àwọn aráàlú, tí wọ́n ti ń kó àwọn mẹ̀kúnnù, tí wọ́n ń pa wọ́n mọ́nú oko, ariwo òta tó yìí o. Ìgbà tó wá dorí àwọn ládéládé sì yìí, ọ̀fẹ́ kú.
Ó di pa ariwo ti ń ta.
Bẹ́ẹ̀ ni, ṣé àwọn mẹ̀kúnnù tó ń kú ńgbà yẹn, ṣé wọn ò lẹ́jẹ̀ lọ́rùn?
Wọ́n lẹ́jẹ̀ o, wọ́n náà lẹ́jẹ̀ lọ́rùn. Ẹ máa share ẹ, ẹ máa share ẹ. Ẹ̀yin tẹ́ wà Facebook, ẹ máa share ẹ.
Nínú church, tẹ́ ẹ̀ bá gbàgbé, ní sẹ́mi Èkìtì, nínú church ni àwọn bandits yìí ní wọ́n ti lọ pa everybody nínú church yìí. Ẹ wá àdúgbò yẹn tó wà ní church níjọ́ Sunday táwọn ẹlẹ́ni ṣe sí, kí ni wọ́n ṣe sí? Agbọ́ àgbọ̀bọ̀ títí dì sí. So ìkókò tí wọlé, wọ́n ti ń pamọ́ lówó báyìí, kọ́ọ̀ náà faramọ́ ni wọ́n faramọ́ tó kájọ máa jẹ breakfast wa, kájọ máa jẹ lọ.
Ẹ ṣeun.
Nǹkan tẹ́mi fẹ́ sọ̀rọ̀ tó wà lẹ́yìn nìyẹn o.
Ẹ ṣeun, Mr. Abatunde.
Àpárò tó wà ní kọ́, tó wà ní kọ́ grant wọn fine, tó wà ní grant wọn, kájọ máa jẹ breakfast wa lọ. Ẹ ṣé gan.
Ẹ ṣeun sir. Hello ma. Hello.
Aláàjì.
Mọ́mí wa, ẹ mà káàsán máa.
Ẹ máa pàṣẹ kú ètò.
Ẹ wò.
Ẹ̀kọ́ àtúntò láta.
Àwa nìyẹn mà.
God bless you. Network yẹn ṣe bá lọ. Ìwà mọ̀ bá tọ̀ bàbá Túndé ni àbí ọ̀dọ̀
Ó lè
Ṣe ń gbọ́ èmi ṣá?
Mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà.
Ok, ẹ ṣé gan, ẹ ṣé, God bless you. Ṣe rí Olúwo, ó ti ẹ̀yà mi lẹ́nu pé Olúwo máa sọ̀rọ̀. Olúwo kọ́ ló, oh my God, Alhaji, Olúwo kọ́ ló lọ sọ pé kí gbogbo àwọn darandaran máa bọ̀ ní Ìwó. Bá tí ń gbà yẹn.
Wọ́n sọ bẹ́ẹ̀ gbà yẹn, bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Pariwo.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Tó ń pariwo pé "Ha, ha, Olúwo", tó ń bu, ẹ fi wọ́n lẹ̀. Ṣe ti rí, ṣé àwọn náà ti rí bó ṣe ń rí sìn? Ìgbà tó máa ń pa mẹ̀kúnnù, tó ń pa ẹni tí ò ní anybody, tó ń rape wọn, tó ṣe gbọ́, ó ti ń kọ̀ wọ́n sí. In fact, inú mi tiẹ̀ dùn kọ́ máa gbé àwọn ọba yẹn sí.
Inú mi dùn kán gbé gbogbo àwọn ọba, kán gbé àwọn òjòyè, even though if it's possible, kán gbé gómìnà, so that wọ́n lè mọ nǹkan tí àwọn aráàlú tó ń feel, wọ́n lè mọ ibi tí bá tẹ tó ti ń jẹ aráàlú lẹ́sẹ̀.
Tó ti ń tàwọn aráàlú lẹ́sẹ̀.
Ṣẹ́rí nípa tí ẹ ti gbà ní tó ti ń ta aráàlú lẹ́sẹ̀, ṣẹ́rí sì pọ́n ti ń pariwo, wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mi ìrántí bóyá ẹ rántí Dr. Milami or something like that tó sọ̀rọ̀ nígbà yẹn, tó ní à wọ́n máa wọlé wá pé wọ́n tó bá ṣe tó wọ́n máa wá sílẹ̀ Yorùbá, pé wọ́n máa mú àwọn ọba. Mi mọ̀ bóyá rántí fídíò yẹn.
Ẹ mo gbọ́ rí.
Rí màá send ẹ̀ sí.
Mo gbọ́ rí gbà yẹn tẹ́lẹ̀ lọ sọ.
Ṣé kò tí ì máa ṣẹlẹ̀ ń sìn?
Ó ti ń ṣẹlẹ̀ o, wọ́n ti ń gbé àwọn bàbá yìí, ó ti ń kọ́ bá o.
Torí ẹ̀ náà ṣe pa bàbá yẹn. Tó bá yá, wọn máa kànlẹ̀ gbé àwọn èèyàn gan níbi tá a wà yìí. So kọ́ má ṣe nǹkan kan. Ṣe wá rí nípa ti Gani Adams, ṣe rí àwọn gómìnà mi ready àwọn ará. Ìgbà tí mo sọ last time, ẹnìkan sọ pé àwọn aráàlú pé torí pa wà ń bì báyìí ni tó bá wọ́n ní fùrọ̀ àlà ìgbẹ́, tó bá yá, àwọn aráàlú ló máa gbára wọn lẹ̀. Ìgbà tí aráàlú kóra wọn lọ sí secretariat, block gbogbo àtobìnrin àtọkùnrin, bóyá gómìnà ní dìde tó ń lọ sí Ọ̀ṣun tí gbogbo wọn block gbogbo rẹ̀, bóyá ṣé àwọn ará Amẹ́ríkà ló máa ń jà fún wọn? Aláàánú sọ pé wọ́n ń pààyàn, á sọ pé kò sẹ́ni tí ò ní kù. Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, owó kíní kan tó kọ́ ọdí àbíkílẹ̀ ṣe ń sọ, everybody ló máa jẹ breakfast ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. So ó ń kálukú láti dọ́mọ̀ yẹ gbé ni. So tó bá yá, wọ́n sì ń plead fún ọkọ jáde, everybody máa jáde. Ẹni tó máa kú mọ́, ẹni tó máa kú ló máa kú ló máa fi ṣe, ẹ máa wòran.
Ẹni tó máa kú máa kú.
Bẹ́ẹ̀ ni, ẹni tó máa kú ló máa kú. Tó bá yá sí tí a bá ṣe ń sọ, a sì ń plead, tó bá yá, kò sẹ́ni kan plead mọ́. They will fight for themselves. There is one film tí mo wò tipẹ́tipẹ́tipẹ́ ní wọ́n wà lórí boat, so boat nǹkan kan ṣáà ṣẹlẹ̀ tó yẹ yín, Aláàjì. Bíi Titanic ni fíìmù yẹn. Ìgbà wọn wá róúnjẹ jẹ mọ́únjẹ wọn á ti tán, bó ṣe bẹ̀rẹ̀ sí ní para wọn jẹ nìyẹn. Ó wá kọ, ó wá fẹ́ padà, bó ṣe ṣẹ́jú ní ẹ pé kó ẹ ló kàn àwọn ẹ sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣe èyí tó bá wọn. Ó yà mí lẹ́nu pé ọba Olúwo lè sọ̀rọ̀, ọba Olúwo lè sọ̀rọ̀ tó yẹ pé gangan ni fáńdà àwọn Boko Haram tó ẹ ti fẹ́ lómi láàyè ẹ tí ẹ kọ̀ọ̀kan wò tí ń bọ̀.
Ẹ ṣe mọ́ Ẹ ṣe mọ́ mi.
God bless you.
Hello.
Aláàjì, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta.
Orí ètò láwa o.
Ìyá Èkìtì ló ń sọ̀rọ̀.
Ìyá Èkìtì, ṣé ẹ̀ ń gbọ́ rédíò lọ́wọ́ ni?
Ẹ̀kọ́ ọjọ́, mo ń gbọ́, mo rí yín ní Facebook ni.
Ah, ó yá, ó yá, ó yá, ó ṣe ti dá, ẹ bá wa dá sí i.
Ẹ mà ṣe bàbá wa, ojú ò mà ní tì yín o.
Àmín, àmín.
Láì ọlá yín tó ti lọ òkè, lágbára Ọlọ́run kò ní wálẹ̀.
Àmín, àmín mà.
Àwọn ọba ti ń gba breakfast tiwọn lọ́wọ́ náà nìyẹn. Ṣèbí ọ̀gá ni wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti gba breakfast tiwọn nì. Nígbà tí kú bá pẹ́, tó bá ti pọmọ tálíkà ìpele tó kàn wọ́n, ó ti wá yí dórí tiwọn nìsín. Ṣé ó yẹ kó ọ̀rọ̀ wà nínú Olúwo? Tẹ̀bí gbogbo wọn ló fẹ́ Fúlàní, àwọn ló fẹ́ Fúlàní wọlé, àwọn ló fẹ́ Fúlàní tó fún Fúlàní joyè, àwọn ló fi gbogbo àṣírí ilẹ̀ Yorùbá tó fi wọn Fúlàní. Ẹ ó ti kàn wọ́n náà nìyẹn, ká máa bá yìí. Ẹ inú mi nǹkan tó nǹkan tẹ̀sí wọ́n fáwọn Fúlàní yẹn báyìí. Kí a rí àwọn ọba ẹ̀kọ́ kíláàsì ọba wọn yẹn, òun ló yẹ ká lọ máa gbé, kì í ṣàwọn ọba eréko wọ̀nyí, torí wọn ti tábà ti gbé àwọn ọba ọba àìgbà olórí wọn àṣẹ wá pé wọ́n gbé kan lára wọn, bó ṣe rí nìyẹn. Wọ́n ní ṣe dùn yàn kó tó lọ sí sáwọn ẹnìkejì ẹ̀wù. Nígbà tí kan bá ń gbàgbọ́ nílùú ibi tájọba lé lórí tó dáhùn, wọ́n ẹwu ọba tó kọ́kọ́ pa lẹ́kìtì yẹn, kò sẹ́nìbọ́dì wọn tó dáhùn sí. Ẹ ó di ọba márùn-ún báyìí tó ti kú, tó wọ́n ṣẹ̀ mọ́ lọ́rọ̀ nídìí. Àwọn Fúlàní wọn sì ṣe tó o, kọ́ lọ gbé lára àwọn ọkọ̀ kíláàsì ọba yẹn, kọ́ gbé lórí wọn, kọ́ jọ́mọ wọn pẹ̀lú ẹ̀.
Ah, kọ́lọ́ ṣàánú wa ni o. Ìyá Èkìtì.
Dá sí nìyẹn.
Ìyá Èkìtì.
Ayẹyẹ ayẹyẹ ẹṣẹ ẹṣẹ, mo dúpẹ́, ayẹyẹ kò ní yẹ ẹ lẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run tí ẹ máa bèrè bò.
Ẹ ṣeun mà, ẹ ṣeun.
Ìyá Èkìtì ní orí rédíò làwọn ti wọ́n lórí Facebook làwọn ti ń gbọ́ wa lọ́wọ́ tàwọn. Hello.
Ajá South Quadri.
Ẹnjiníà kọ́ yìí.
Ẹnjìnìà Akínọlá ni.
Ẹnìkan ní báwọn kì í lánàá.
Ṣé náwọn ẹbí mi nínú QH?
Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀. Ah, irọ́, kò gbọ́dọ̀ lọ báyìí. Ẹnjìnìà Akínọlá gbọ́dọ̀ sí kúrò báyìí. Ẹ má drop, ẹ má drop, kò gbọ́dọ̀ drop. Ah. Ẹ ó yá, ẹnjìnìà, à ń gbọ́ yín báyìí.
Ẹ̀hẹ́n, mo ní ṣe nínú àwọn
Ẹ nínú àwọn ẹbí ni wọ́n á jẹ́ silent watcher àti ẹ̀wà mọ̀ pé ní ẹ máa ń gbọ́ yín, àṣẹ ní ẹ máa ń gbọ́ yín. Àwọn ò pè rí bọ́n ṣe wá pè náà wá ń béèrè yín pé ah, ẹnjìnìà Akínọlá tí wọ́n jójójó tẹ́yìn gbé wọn jó ní nǹkan ọ̀mú ní ha mọ́lẹ̀ ti lo rọ́ọ̀bù wẹ́yìn ti lọ.
Bàbá jẹ́ tí yẹn, ìgbà yẹn ni mò ń kọ́ ijó yẹn nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ wọlé sí orí station yín ní September 17 nìyẹn. So mo ti wá jó ijó yẹn, ó ti bára mu báyìí sìn.
Ó ti mọ́ra.
Ó dàgbà láti jẹ́rìí ń sìn, mi ìráyè pè wọlé, so mo kàn ijó lásán náà ni mo kàn ń jó. Mo tẹ̀ wá dúpẹ́ kíní kan tẹ̀ ṣe fún mi, olólùfẹ́ mi kan tó jẹ́ evergreen láyé ẹ̀ kò lè kùtà rí, Gbẹ̀ngà Adébóyè. Ẹ fún mi, àmọ́ màgbádùn Gbẹ̀ngà Adébóyè. Ẹ máa bá mi fún, ẹ máa fún mi ní Gbẹ̀ngà Adébóyè lálálẹ́.
Ó dà, ó ti yé mi, ó ti rí bẹ́ẹ̀ nìyẹn.
Bó bá jẹ́ pé láì wá àwà, ó ti tó mi.
Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká lọ sí orí ọ̀rọ̀ ẹ jẹ́ ká lọ sí orí ọ̀rọ̀ lọ́sàn-án báyìí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ṣé ẹ rí tí kú ilé ò bá pa ni, tí òde kò lè rí nípa o. Ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ ni.
Ìkòkò wọ̀lú. Nígbà tí kòkò ti wọ̀lú, gẹ́gẹ́ báwọn èèyàn ti ṣe sọ síwájú, ó ń pa tálákà bó ṣe wu ìkòkò ní kòkò ń pa tálákà. Ọba ìlú ò sọ̀rọ̀, pírẹsidẹ́ǹtì ìlú ò sọ̀rọ̀, gómìnà ìlú kò sọ̀rọ̀, ṣùgbọ́n kòkò yẹn ti wá yíjú padà kúrò ní ọ̀dọ̀ tálákà báyìí. Ó wá ń pa bàbá olówó, ó ń pa ìyá olówó, ó ń pa olówó, kódà gan ó ti ń lépa gómìnà nísìnyí. Àwọn olórí Nàìjíríà dìde, àwọn ọba ìlú dìde, wọ́n ní kí Mr President kó wá nǹkan ṣe. Mo rò pé ń gbọ́rọ̀ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Kódà mo ń gbọ́ yín dáadáa.
Ṣé wá rí àwọn tó ń dìde yẹn, kó má ti pè Mr President o, kó dẹ̀ má ti pè gómìnà kankan rárá. Ẹ jẹ́ kí wọ́n jókòó, kí àwọn ẹni tá à ń wí yìí kó bá wọn lálejò dáadáa. Ọ̀rọ̀ eléyìí kò ń sọ̀rọ̀ ìpè o. Àlàyé.
Àlàyé lélẹ̀ tẹ̀ ṣe.
Àlàyé jáde la fẹ́.
Àlàyé lélẹ̀ tẹ̀ ṣe.
Àlàyé ni. Ṣé ẹni ó kọ́kọ́ dùn mí ní ìlànà kan wípé Ìbà Gani Adams ó lè jáde kó sọ̀rọ̀. Sunday Igboho jáde, ó lóun ń jà fún ilẹ̀ Yorùbá, kò ń ṣe òmìnira ni Sunday ń jà fún. Ó ní kí àwọn Fúlàní kan fi ilẹ̀ òun, ilẹ̀ bàbá òun, ìlú wa ní Yorùbá lápapọ̀, pé kàn fi sílẹ̀, kó má padà lọ. Wọ́n ní kí Sunday kó fò.
Kó nìṣó.
Hello sir.
Mo ń gbọ́ yín sà, mo ń gbádùn yín dáadáa sà.
A ní ọba tó tún ba lórí ọba nílẹ̀ Yorùbá, wọn ò mà dáhùn. Kàn kí Sunday Igboho lẹ́yìn báyìí pé máa nìṣó ọmọ àbẹ lẹ́yìn ẹ̀ títí di bọ́n ṣe gbé Sunday Igboho ní Republic of Benin. Ọba àlú ló pe Buhari, ló pe Buratai, ọba àlú, ọba àlú. Nígbà tó ń mú Sunday tó di ọjọ́ kẹrin, lóòótọ́ mi ṣiṣẹ́ nílé agbára, but ní Àbújá bíbá yìí a padà mọ bí nǹkan ẹ bó ṣe dún lẹ́nu àwọn ológun gangan lákọ́ ti gbọ́rọ̀ yẹn. Ẹja fìyẹn lẹ̀ bẹ́ẹ̀.
Ok.
Ìyẹn ti lọ. Ẹ ọ̀rọ̀ wọn, àwọn bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, wọ́n máa forí fà jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan kan ṣo ni mo fẹ́ kí a mọ̀. Títí wọ́n fi lè tán fi sílẹ̀, Ọlọ́run gbàkóso ayé ẹ̀ nípa yẹn. Ọ̀rọ̀ nípa ọmọ ọba Èjìgbògbà yẹn, ẹ jẹ́ kí n kọ̀ra mú gbólóhùn méjì jáde.
Ṣé rí ọmọọba Ìjìgbò yẹn, ó ń fi ọlá jiyọ̀ ni, ọlá ló fi jiyọ̀. Bí àwọn ẹbí ẹ̀ bá máa wí, wọn á ní ó fọlá jiyọ̀ ni. Ẹ kọ́kọ́ bèèrè lọ́wọ́ ọba tó bí ọmọkùnrin yẹn wípé báwo ni bàbá ẹ̀ kan ṣe dórí oyè tí ó bá ti pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìdádámọ̀lẹ́kùnjayé. Ṣé gbọ́?
Mo gbádùn yín.
Ṣe rí, politics is a bad game. Mi ì fẹ́ máa mọ́rọ̀ lọ níbẹ̀. Ó ti mọ̀ pé tí òun ò bá tan ọ̀rẹ́ òun yẹn wọnú ilé gangan tàbí bẹ́ẹ̀ kọ́, kó o tètè ṣekú pa ibẹ̀ yẹn, orí síìtì yẹn ó lè má jẹ́ títí òun. Ṣùgbọ́n bàbá ńlá arọ́ ni o, ó wá gbàgbé ni, ó gbàgbé ni, nítorí pé ní ọjọ́ tí a kọ́kọ́ lé ọ̀rọ̀ yẹn, a sọ ọ̀rọ̀ yẹn, àwa ní ohun tó fà á tí gọ́vnà Adeleke tó fi tètè gbégbèsè. Òun gangan ó ṣe níṣẹ́ torí pé àwọn ẹbí ẹ̀ wà ní Amẹ́ríkà. Òun náà Amẹ́ríkà dẹ̀ ló dẹ̀ fi ṣe lé. Lóòótọ́ Amẹ́ríkà kò ń gbọ́ pé wọ́n ṣekú pa citizen wọn. Ọ̀rọ̀ yẹn kò tí ì dáadáa o. Àwọn Amẹ́ríkà wọ́n sì máa gbé ìgbésẹ̀ lé lórí. Ṣé ẹ rí ọba yẹn pẹ̀lú ọmọ ọba tó ṣekú pa ọ̀rẹ́ yẹn, ìdájọ́ gan sì máa dúró lé lórí. Lára àwọn ọba tí wọ́n fẹ́ oríire fún ilẹ̀ Yorùbá, ìlú Nàìjíríà, ara wọn nìyẹn, ara wọn làwọn yẹn. Ọ̀rọ̀ tí ó wá wà nílẹ̀ báyìí nísìnyí tá à ń dànù lé, ṣé ń gbọ́? Ọ̀rọ̀ nípa bàbá Olúwo.
Bẹ́ẹ̀ ni sir. Lẹ́tà tó kọ sí Tinubu.
Ṣé ẹni kàyéfì ńlá ló jẹ́ fún mi lọ́sàn-án yìí, mi lè parọ́ fún yín. Ah, kàyéfì ńlá ló jẹ́ fún mi o. Mo fẹ́ béèrè lọ́wọ́ lórí program, mo ti fẹ́ béèrè báyìí o. Mo mọ̀ pé àwọn family QH Radio mi, member mi, wọ́n máa bá mi dáhùn ẹ̀. Ṣé ọba Olúwo ti gbé láwà ní kalẹ̀ ni kó tó kọ lẹ́tà ẹ̀? Ọba Olúwo ti gbé láwà ní kalẹ̀. Ọba Olúwo yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, nítorí nígbà tí bóyá Ọ̀ọ̀ni, nígbà tó ń gbé àwọn ọba méjì ẹ̀ ní Èkìtì, Ọ̀ọ̀ni ní ọjọ́ Tuesday, bóyá Monday sí Tuesday, ó padà pé ìpàdé kan pẹ̀lú àwọn ọba kan, bóyá lórí social media náà dẹ̀ ti ṣe é ní ọ̀nà tó ń fi send ẹ̀ pé àwọn ò mẹ́ni tó kàn, who is the next? Ọ̀rọ̀ yẹn jáde, mo rí i kà pé who is the next. Mo dẹ̀ rí píṣọ ẹ̀yìn ọba Ifẹ̀, ọba Adéyẹyè Ẹnìtàn, mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba. Wọn ò mẹ́ni tó kàn lóòótọ́, wọn ò mẹ́ni tó kàn. Ní Sunday Ìgbòho ti dìde láti gba àwọn gangan gangan fúnra wọn sílẹ̀, but owó tí wọ́n ń gbà, màálùú tí wọ́n ń fún wọn kò jẹ́ kán sọ̀rọ̀. Ṣé wọ́n ti jẹ́ màálùú tán báyìí sìn? Ṣé wọ́n ti jẹ owó tán nínú àkáǹtì ni? Àwọn ẹni máa bá wọn lálejò gẹ́gẹ́ báyìí sìn, bó ṣe bá wọn lálejò. Ọba Olúwo yẹn gan kó retí o, kó máa retí wọn. Ọba Olúwo kó máa tètè retí wọn báyìí, nítorí ó pè wọ́n, ó ní káwọn ẹni ibi ẹ̀kọ́ máa bọ̀ wá sí wò, ilẹ̀ ń wálẹ̀ fún wọn, ibi tó máa fún wọn tó máa fi ṣe ọgbà wọn, ó yẹ ibi tó máa jẹ wọn máa mu, ó ní ilẹ̀ wà fún wọn.
Àwọn ọba náà wà fẹ́ kú mọ́ná ṣe ń pariwo jáde báyìí náà ni.
Àfi kí wọ́n kú. Ṣe bí àwa tálákà tó jẹ́ pé àwọn ẹni bí yìí wọ́n gba ilẹ̀ lọ́wọ́ wa, èyí òkú kò sẹ́ni kankan tó lè roko. Mo ní ẹbí nínú Ọ̀yọ́ ń bẹ̀, mo ní àwọn ọ̀rẹ́ tó ń fi owó tó ń fi ra katapila kalẹ̀ tó máa fi ń dáko lọ́dọọdún. Àwọn pípò yìí náà lé gbogbo àwọn ẹni wa, náà lé wọn kúrò ní orí ilẹ̀ bàbá wọn níbẹ̀. Ṣẹ gbọ́? Ẹ wo, ẹ jẹ́ fún ní ọ̀dà ìpẹ́lẹ̀ ní máa fi kásẹ̀ ọ̀rọ̀ nípa Ìbà Gani Adams. Kò sí nǹkan tí Ìbà Gani Adams lè ṣe. Èmi ò tiẹ̀ fọwọ́ sí kí gómìnà kankan wọ́n tiẹ̀ sáìn kínní ẹ̀ fún un. Ìbà Gani Adams gba contract lọ́wọ́ Jonathan o. Kínní pipeline tó gbà, àwọn olóko sí i, ó jẹ owó yẹn ní billions of naira, billions of naira. Bẹ́ẹ̀ni, tó bá jẹ́ wípé business ló wá sórí àlééfà ẹ̀ kó wá ṣe títí ẹ̀ ní number one. Àwọn tó bá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ń rẹjú sínú owó ìlú, wọ́n ń rẹjú sínú politics. Tó dòdò ọba díẹ̀ jẹ́ àsọ fúnra wa.
Ẹ ṣeun.
Lórí ìyẹn, kó tètè ṣe àtúnṣe, kó má ròyìn pé bóyá pé nǹkan yẹn ó lè bọ́ sóun lọ́wọ́. Nílùú Òwèrì ní bíbà yìí, nígbà tó kó àwọn atilábì 11 ní ọjọ́ kan nínú Òwèrì ní Imo State ní bíbà yìí, báwọn ọlọ́pàá ṣe kó wọn, AK-47 Ló wà lọ́wọ́ wọn. Ẹni sùúrù, mo máa round up báyìí sìn. AK-47 ló wà lọ́wọ́ wọn. Àwọn 11 ni wọ́n. Nídẹ̀ yẹn, wọ́n sì ní magazine méjì méjì tó wà full loaded. Nínú Òwèrì ni bọ́n ṣe kó wọn báyìí, wọ́n bá láwọn mọ́lé. Nígbà tó máa fi láwọn mọ́lé, àwọn kìíní forest kìíní, àwọn aṣọ́gbó náà lọ ta gómìnà ìlú yẹn ní olóbó pé nǹkan bá bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ o. Àwọn people yẹn, wọn ò lo 2 hours nínú station nínú Òwèrì níbẹ̀. Ǹjẹ́ bìlí pé bí gómìnà ṣe gbọ́ báyìí, ó dẹ̀ gbéra fúnra ẹ̀, ó dẹ̀ lọ sí station yẹn. Bó ṣe dé station yẹn báyìí, ó lóun gbọ́ pé nǹkan bá báyìí báyìí ṣẹlẹ̀ báyìí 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 ní láti ẹ̀ ní o láti. Ó sọ fún wọn lójú ẹsẹ̀ pé kó kó àwọn 11 yẹn jáde fóun. Wọ́n sọ fún gómìnà yẹn wípé order from Abuja ó ti wá láti òkè, ipa àwọn ti release gbogbo àwọn people yẹn. Ẹ mọ nǹkan tí gómìnà state yẹn sọ lójú ẹsẹ̀?
Bẹ́ẹ̀ni.
Hello?
Mo gbádùn yín sà.
Ó sọ fún commissioner of police.
Ee, network yìí ò já, network yìí ò já, kò jẹ́ gbọ́n tó sọ láàrin yẹn. Ah, Mr. Akínọlá dẹ̀ sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ̀rọ̀. Network lọ́sàn-án yìí. Mr. Akínọlá yẹ round up, ẹ round up, ẹ round up, ẹ round up, ok.
Ẹ ṣeun gan. Lójú ẹsẹ̀ ló pe commissioner police yẹn nínú Òwèrì ní láti ẹ̀ mẹ́ẹ̀. Ó lóun ò fẹ́ rí i nínú state yẹn. One hour kò pé, ọ̀gbẹ́ni yẹn ó kóra ẹ̀ kúrò nínú state yẹn, tó dẹ̀ jẹ́ wípé gbogbo àwọn ọlọ́pàá tó ń bá wọn ṣiṣẹ́ náà ṣiṣẹ́ wọnú wọ́n tí mo bá ṣiṣẹ́ ń gbà yẹn.
Mr. Akínọlá ti try, wọ́n ti try, wọ́n ti try. Wọ́n bá tọ́sọ yẹn náà kọ́ ló ń fa àlùbáríkà sí. Wọ́n ti bá wa touch gbogbo àwọn aspects ibi tí ó yẹ kí wọ́n touch o. Akíyá Èkìtì, ìyá Èkìtì ní orí Facebook làwọn ti pàdé wa. Wọ́n náà kàn náà gan ni lórí Quadri Hamzat fans page lórí Facebook. Wọ́n bá ṣe rí bá náà bá tajú ká pé ah ah, wọ́n náà kàn rò pé ọmọ mi rèé yẹ sáré, wọ́n ṣe gbàgbẹ́ wọlé nìyẹn. Ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lórí ètò lọ́sàn-án yìí, òun náà ni ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú ìṣekúpani lọ́tún lósì tó ń lọ lọ́wọ́ ní Nàìjíríà. Nínú ilé tí ọba Olúwo, ọba Abdulrasheed Akànbí, tí wọ́n ti gbé lẹ́tà tó ti gbé dìde, wọ́n sì kọ sí Tinubu. Nǹkan tí wọ́n dẹ̀ kọ́ bẹ̀ náà ni pé kí Tinubu yá wo àwọn kókó ọ̀rọ̀ mẹ́rin kan eléyìí tí àwọn kọ. Mo wá rò pé ọ̀rọ̀ yẹn làwọn èèyàn rí ni ẹ bá sọ pé ẹ̀rù ti ń ba àwọn ọba ní o, pé torí kò sẹ́ni tí ó fẹ́ dágbére fáyé lásìkò yìí, ipò ọba dẹ̀ dùn. Lẹ́yìn tá a ti gbọ́ ikú àwọn ọba aládé bíi mélòó kan, látìgbà yẹn ni wọ́n ti ní gbogbo àwọn lọ́balọ́ba, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri pé a ti ṣe irú nǹkan báyìí sí o, èèmọ̀ ńlá. Ọ̀rọ̀ ti fẹ́ dàbí ìgbà tí ìjà lọ tó fẹ́ gba ìjọba lọ́wọ́ ọ̀gá ológun. Àfi kí Ọlọ́run kó jọ kí ó bá wa ṣe gbogbo nǹkan yìí. Òun náà nìkan tí à ń yiri tá a dẹ̀ ń gbéyẹ̀wò lórí ètò yìí. Oríṣiríṣi àwọn èèyàn òun náà ti bá wa dá sí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà a máa tún fún èèyàn kan, kó jẹ́ èèyàn kan sí méjì, a máa tún fún wọn láàyè sí kí àwọn náà lè láǹfààní àti kópa nínú ẹ̀, torí pé ọ̀rọ̀ yìí ò ṣe ọ̀rọ̀ tó jẹ́ kí èèyàn ó lọ tán káwọn èèyàn tó wá sọ pé ìgbà tí wọ́n dẹ̀ ń sọ, ó yẹ kébì náà ní nǹkan kan tí mo fẹ́ sọ o. Lágbára Ọlọ́run, ojú ò ní tiwa, ojú ò ní tiwa. Ṣùgbọ́n gbogbo eléyìí tí Olúwo wa sọ yìí, àwọn èèyàn ní ẹ̀rù tí ń ba ọba ni o. Ṣé ẹ̀dẹ̀ nípa àwọn èèyàn wa gbàgbé, torí pé lásìkò ìgbà kan lóòótọ́, Olúwo àwọn nífẹ̀ẹ́ Fúlàní tiwọn, ọba Olúwo nífẹ̀ẹ́ àwọn Fúlàní ní tiwọn, àwọn nífẹ̀ẹ́ àwọn Fúlàní, torí pé lásìkò ìgbà kan lolúwo pe gbogbo àwọn Fúlàní pé kán máa bọ̀ ní Ìwó, wọn láàyè wà níbi tí wọ́n lè dáko sí, ọ̀pọ̀lọpọ̀ àyè dẹ́wà tó máa fún wọn rẹpẹtẹ. Ṣùgbọ́n àwọn tó wá rí i pé ìyàwó Olúwo kì í ṣe Yorùbá, bóyá Haúsá àbí Fúlàní ni wọ́n pe ìyàwó Olúwo, àwọn náà wá sọ pé ó dàbí pé torí pé wọ́n ṣe àna àwọn Aláwùsá, wọ́n ní bóyá torí ẹ̀ ní Olúwo, wọ́n ní bóyá torí ẹ̀ làwọn fi gbérù gbèsè yẹn. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ilẹ̀ Yorùbá Òun nìkan tí ó kàn wá, ọ̀rọ̀ yẹn ló dẹ̀ ṣe kókó tó ṣe pàtàkì. Ẹ jẹ́ ká fún èèyàn kan sí méjì sí láàyè kó tó di pé a máa jáde kúrò lórí ètò. Ẹ jẹ́ ká fún èèyàn kan sí méjì láàyè sí kó tó di pé a máa kúrò lórí ètò.
Bẹ́ẹ̀ni, ó ṣe láàyè.
Network yẹn ó lágbára díẹ̀ o. Network yẹn lágbára, ó lágbára, ó lágbára, ó lágbára. Ah. Network yẹn ẹ ó lágbára, ó lágbára. Hello.
Hello, sir.
Ẹ ṣeun, network yẹn lágbára bọ̀ tó ti clear báyìí, bó ti ń gbádùn yín.
Iṣẹ́ tí wà lórí ètò, ẹ̀ ṣe wà lórí ètò.
Orí ètò láti wà, á ṣì wà mẹ́.
Ah, ẹ mo torí mo wo yín Facebook ní dẹ̀, ó dẹ̀ ti lọ.
Ẹ network yẹn ni Facebook yẹn ló já, Facebook yẹn ti padà síbẹ̀ báyìí.
Ok sir, ẹ fẹ́ dá sọ̀rọ̀.
Ó yẹ ẹ dá sí, ẹ dá sí ní ṣókí.
Ọ̀rọ̀ pé ìkọ́tẹ́ ìsọ̀lọ́rọ̀ ajínigbé àti ikú tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì. Ẹ wò, àwọn ọba wa, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, because mo jáde ń sìn gbà tí mo wọlé, mo fi join tó mo fi ń pè yín, mo rí pé network yẹn wà porous. Because nígbà tí olóyè Sunday Igboho tó ń pariwo ńgbà yẹn, wọ́n ní kán filẹ̀ bàbá òun lẹ̀ pé ó tó rẹ̀ ó tẹ̀ ń rí sọ wọn Fúlàní wọn pa á lọ́tún lọ́sì, wọ́n rape àwọn ìyá wa, wọ́n rape àwọn ẹ̀gbọ́n wa. Ó pariwo títí títí, àwọn báyìí náà wọ́n tètè àwọn Ọ̀ní of Ifẹ̀, they can't see anything. Àwọn Alákẹ́ of Ẹ̀gbá, àwọn ọba Lagos, in fact àwọn ọba yẹn, I can't say they are just useless obas. Àwọn decorated ọba ni máa pè wọ́n. Ẹ̀jẹ̀ nǹkan tó máa fún wọn nìyẹn. Then ètò tí mo fẹ́ sọ̀rọ̀ nípa Alhaji Oríyọmí Hamzat. Ẹ mọ̀ gbígbà mo sọ pé ọwọ́ ti kan wọ́n lórí ọ̀rọ̀ Alhaji Hamzat. Nǹkan tí mo yẹ sọ, ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, mo gbádùn yìí dáadáa.
Ẹ̀hẹ́n, nígbà tí bàbá Mohbad lọ bá wọn tọ́ni pé kọ́ ẹ̀pù wọn nígbà wọ́n drop kinní yẹn sílẹ̀, ó dà pé bàbá Fálànà àbọ̀ ti pè wọ́n ní pé wọ́n gbọ́dọ̀ ṣe ètò pé kọ́tẹ̀ má dá sí i. Nǹkan tí mo sọ bẹ́ẹ̀, incident kan ṣẹlẹ̀ ní Àkúrẹ́, I think 3 weeks ago, wọn bóyá ẹ gbọ́ sí i. Ó ní máa kan wọ́n pè ní, what's his name sef, ẹ ọ̀bẹ something Ṣébáyọ̀, wọ́n àpá Adébáyọ̀ Sunday, yeah, Adébáyọ̀ Sunday. So Ṣébáyọ̀ nickname ẹ̀. Hotel, èèyàn tó ní hotel, wọ́n lọ wọ́n pamọ́ yẹn sí hotel. Then àwọn family ẹ̀ lọ, wọ́n lọ bèèrè pé ókè o, àwọn nídìí autopsy. Incident yẹn ṣẹlẹ̀ nílùú Àkúrẹ́, tí wọ́n lọ fún pé àwọn nídìí autopsy. Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yìí dáadáa, à ń gbọ́ yìí dáadáa.
Ok sir. So bàtà wọn gbọ́ nídìí autopsy, wọ́n lọ ṣe autopsy. Within 3 weeks autopsy jáde. Àwọn ìjọba wa, àwọn ọlọ́pàá, àwọn compromise. Wọ́n ní pé Ọlọ́run kò sí nǹkan tó jọ ní pé kọ́ lọ sí máa yẹn ní ìlú Nàìjíríà tá a wà yìí ẹ́. So wọ́n lọ bá Oríyọmí, wọ́n lọ bá Oríyọmí, owó lóyìn lọ́bẹ̀ ní, I think is 3 days ago. Oríyọmí wà ní Àkúrẹ́, wọ́n á péjọ Monday nípa òun lọ sí High Court, wọ́n máa lọ dá sí ọ̀rọ̀ Mohbad, wọn tẹ̀ dá sí. Mo rò pé, ah, in fact Alhaji Oríyọmí is not like that, but Ọlọ́run nìkan ló mọ nǹkan tó ṣẹlẹ̀ tán fi dá sọ̀rọ̀ Mohbad. Nǹkan case yẹn ń ṣe, Oríyọmí ti wà ń bẹ̀, wọn ò bóyá ti gbọ́ sí Àkúrẹ́, ó ṣẹlẹ̀ 3 weeks ago.
Anyway ṣá.
Ọlọ́pàá máa yẹn sí hotel, wọ́n lè tún
Anyway, Oyè mi then lórí ọ̀rọ̀ tí Olúwo, kí nìkan tẹ̀ lè sọ pa ẹ̀?
in fact, Nàìjíríà. Ah, Olúwo, nǹkan tó mọ̀ jẹ ni, nǹkan tó mọ̀ jẹ ló fẹ́ máa pa wọ́n yẹn. Ìbọn ló ń gba àwọn ló ń gba Fúlàní wọlé náà. Ṣèbí tọ̀bánì ló ń wé, kò dé kíní náà, kò dá dé. Ara wọn náà ni, birds of the same feather ni, they flock together. Nǹkan tó kọ̀ máa, nǹkan tí mi ṣe máa dùn kó máa tún máa dùn wọ́n mi tọ́lọ̀ Ọlọ́run dẹ̀ lè ṣe tó kọ́ pa first ọba kan, first class ọba tó bá ti pa ẹ̀kan nu wọn, ara wọn á balẹ̀, orí wọn máa pé, because our masses, they think you cannot, we don't have voice, we are voiceless, ṣe understand? Nítorí pé and nobody knows tomorrow, nítorí pé wọ́n ti wà lókè, wọ́n rò bí àwọn lè jábọ́. Ọlọ́run nìkan lọ́ba tó wà lókè tó lè jábọ́. Nobody, àtọ́ba àti ìjòyè àti president, kò síyàn tí tọ́lọ́ba tóun dé. Ó ti dé nìyẹn.
Bẹ́ẹ̀ni, kò sí Ó ti dé nìyẹn,
In fact, the killing is much. Bá ní opportunity láti kó ìyàwó mi àti àwọn ọmọ mi kó Nàìjíríà lásán, ah, ẹ má yẹn pa ọ́ tọ̀ yìí, máa bú yẹpẹ Nàìjíríà dání ni, because Nigeria is no more safe. Nigeria is no more safe. Àwọn tó wà lábúrò tó fẹ́ wálé, wọn ò lè wálé. Ẹ jẹ́ wọ́n professor tó pa how many days ago torí pé wọ́n ọmọ ọba election, kí ló wà ní House of Rep? What is position yìí lásán tá a máa filẹ̀ pẹ́pẹ́ a lè sùn Ẹ lè sùn ká má lè jí lọ́la. Eh? Ah, I don't know. Ọlọ́run is only God that can intervene in Nigeria matter. Ọlọ́run nìkan, òun nìkan, because Nigeria is not smiling. Every day lẹ́nìkan fi ń wọ́n sí. Ẹ bá send 100,000, kò ká nǹkan kan lóṣù.
Ah, kò ká nǹkan o, kò ká nǹkan.
Àwọn agbóyè ìbátan wa gan-an ó ṣe pópè wa náà. Èèyàn máa ṣiṣẹ́ 15 hours, at the end of the day, at the end of the month, you need, ah, ẹ wo it is well.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ọlọ́run á gbọ́ àdúrà wa ṣá.
Àmín, àmín, àmín.
Lọ́jọ́ kan á gbàdúrà wa.
Àmín.
Very sure. Ẹ kú iṣẹ́ wa bẹ́tò lọ.
Ẹ ṣeun sir. Ẹ ṣeun. Ah, àǹtí Àjọkẹ́ láti United Kingdom, ẹ kú etí gbọ́ wa o. Àǹtí Àjọkẹ́ láti United Kingdom. Lẹ́ẹ̀kan sí i, a kí ìyá Èkìtì tí wọ́n gbà pa. Hello ma.
Ẹ kú weekend o.
Yes ma, mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò ma.
Yeah. Ẹ wo bàbá, ẹbí ò tẹ̀ ní dá sọ́rọ̀ àwọn ọba yẹn, ó yẹ kó lọ mú orí wọn kúrò lórí wọn one by one ni. Torí wọ́n wà ní àwọn tó pẹ̀lú àwọn tó ń da Nàìjíríà rú. Ṣó ti yé yín? Àwọn náà invite wọn náà, fi wọ́n joyè náà, ṣe gbogbo ẹ̀ fún wọn. Ṣé ju ṣé ọmọ Yorùbá kan máa lọ sí Kánò kó lọ joyè, àbó máa lọ sí ìlú àwọn Fúlàní kó lọ joyè? Kò sí yẹn. Wọ́n pè wọ́n wá, wọ́n fi wọ́n joyè. Ọba Olúwo ṣé bó kó Fúlàní ó fi rúra? Nǹkan tó mú ọba Olúwo jẹ, òun ló máa pa bó ṣe wà yẹn, fi òun sílẹ̀. Ṣé wàá rí ti bàbá Ìbà Gani Adams yẹn, kò ní kankan tó fẹ́ ṣe. Ó fẹ́ fi yes, kò ní kankan tó fẹ́ ṣe, ó fẹ́ gba owó ni. Tó bá ti gba owó tán, kó lọ flash àwọn owó, kó máa lọ káàkiri, kó máa fi fẹ́ obìnrin. Nǹkan tó máa ṣe nìyẹn. Àwọn ọmọ tí wọ́n fún tó ń bá ṣiṣẹ́, ṣó sanwó fún wọn ni? Àwọn tó ń bá ṣiṣẹ́, ṣó sanwó fún wọn ni? Wọn ò ní sanwó fún wọn. Apart from that, tó bá gba owó lọ́wọ́ ìjọba, tí ó bá fẹ́ gba owó ní oṣù, ń fún wọn lóṣù 6. Oṣù 6 wo ni? Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tíwájú ẹ̀, ṣé òun ní agbára tí Akíntọ́lá ní ni? Ṣé ó ní agbára tí Awólọ́wọ̀ ní ni? So kò lè ṣe anything. Irọ́ ni. Ó fẹ́ gba owó ní 419 ló fẹ́ ṣe. Ó fẹ́ gba owó ni, wọn ò dẹ̀ ní fún, torí kò sówó náà tó máa gbà, torí wọn ò ní fún, torí kò ní kankan tó fẹ́ ṣe fún wọn. Ó kàn fẹ́ fi yẹn gba owó oṣù 6. Ìgbà tí Sunday Igboho dìde tó ń ṣe gbogbo nǹkan yẹn, owó ṣe support Sunday Igboho, kó support Sunday Igboho pé ah, bóyá ẹ̀gbọ́n ló jẹ́ fún bábúrò ni, ẹ jẹ́ àṣẹ papọ̀. Kí náà ti ń pè é lára kò jẹ́ kó bá Sunday Igboho ṣe, torí wọ́n pé ọkùnrin gidi ni Sunday Igboho. Òun ò dẹ̀ tó ọkùnrin tó Sunday Igboho. Tó bá bọ́ síta, kó bọ́ síta, kó sọ pé òun tó ọkùnrin tí Sunday Igboho, ọkùnrin tó dá dúró ni, tó dá dúró, tẹ́sẹ̀ méjèèjì dúró ni. Òun nǹkan tí Sunday Igboho ní tó fi dúró, òun ò dúró, òun ò dúró orú ẹ̀. Òun náà wọ́n ìmàmórí ẹ̀ kúrò lọ́rùn ẹ̀, ó yẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èyí tó wá kù ní ti Mohbad, mo rí pé àwọn èèyàn wọn ò fẹnu sí tí àbúrò màmá Jáde tó sọ wípé ṣé Wùnmí fẹ́ sọ wípé irọ́ ni nǹkan tí bàbá Mohbad yìí sọ ni, wípé ó bá aṣọ ẹ̀jẹ̀ ń bẹ̀.
Àbúrò màmá Mohbad yẹn.
Ipò dẹ̀ béèrè lọ́wọ́ àǹtí òun pé "Ah, ah, báwo lẹ̀jẹ̀ ṣe tó báyìí?" Àǹtí òun ò sọ kankan, ṣùgbọ́n ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ ńgbà tó bá yá. Ìgbà tí àǹtí ti ní kó gbẹ́nu sọ̀hún, táǹtí ti ní kó pẹnu mọ́, kí ni ó máa ṣe? Àǹtí ló ní ọ̀rọ̀. Àǹtí dẹ̀ mọ̀ pé lóòótọ́ ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lé Mohbad, màmá ẹ̀ fojú ara ẹ̀ rí. Ó mú zip, ó fi zip ẹnu ẹ̀. Torí ẹ̀ ni wípé mo ṣe sọ fún yín pé ìyá Mohbad bó ṣe wà yẹn, àwa kọ́ làwọn wá bí Mohbad o, ṣùgbọ́n ìkúnlẹ̀ abiyamọ ó máa béèrè lọ́wọ́ ìyá Mohbad. Ó pé kẹ́ ẹ bá ń gbọ́ àwọn series bọ̀bọ̀bọ̀ yẹn, ẹ mọ̀ pé bọ̀bọ̀ yìí is full of talent, ó full of talent, ó full of future. Ẹ lè help ẹ, kò sí nǹkan tẹ́ lè ṣe àfi kẹ́ jogún ẹ̀, kẹ́ ṣe gbá náà. Gbogbo nǹkan ìwádìí lẹ̀, ó lè support ọkọ ẹ, kẹ́ máa béèrè justice fún ọkọ ẹ nìkan ló wà tó ti ń béèrè justice tó ń lọ tó ń bọ̀. Gbogbo yín ẹ lọ, ẹ wá lọ gba lọ́jà. Nǹkan tẹ̀mí ò wá understand pé kí ni lọ́ọ̀yà, kí ni ok, kí ni lọ́ọ̀yà tí ìyàwó Mohbad gbà? Ṣé ta ló fẹ́ sọ pé kó defend? Kí nìkan tó fẹ́ defend ẹ̀ fún? Torí ẹ̀ ni kò yé mi. So lọ́ọ̀yà tí bàbá Mohbad gbà gangan gangan, ó ní iṣẹ́ láti ṣe. Ó gbọ́dọ̀ root gbogbo àwọn nǹkan yìí jáde, because nígbà bẹ̀rẹ̀ kẹ̀tẹ́ pé ọlọ́pàá, ọ̀gá àwọn ọlọ́pàá lẹ́kọ̀ọ́, ó fún ní àwọn interview kan, máa yẹn ò lè dá àwọn interview yẹn o.
Lọ search ẹ̀ ní Facebook, máa yẹn ò lè dáhùn ẹ̀. Ó ní òun kọ́ lòun wà ń tiẹ̀, òun kọ́ lè, torí máa yẹn tó àwọn ọ̀rọ̀ sí, kò lè dáhùn ẹ̀. So iṣẹ́ yẹn ní ọlọ́pàá, pàtó ọlọ́pàá lẹ́kọ̀ọ́, wọn ò ṣe kankan nípa Mohbad. Èmi ni mò ń sọ fún yín, mi ìlérò kan ṣe investigation kankan nípa ẹ̀. So man bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn, ó yẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ ni. So but nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé kí lọ́ọ̀yà bàbá Mohbad kó jọ kó ṣiṣẹ́ pẹ̀lú àwọn bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ká lè rí ọ̀nà lọ, ká lè rí ọ̀nà lọ, torí pé kí ni ọ̀nà yẹn ó ìwà kan ó wà ní zigzag. Àwọn French wọn máa ń comme ça, comme ci, comme ça, bó ṣe wà nìyẹn. Torí fún nǹkan tẹ bá gbọ́ nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ ọlọ́pàá yẹn, fún àwọn nǹkan tó ń sọ àti ọlọ́pàá, inú ń run mí. Inú ó ń run mí. Tó bàbá, ẹ fi àwọn ọlọ́pàá, ẹ fi àwọn ọba yẹn sílẹ̀ o.
Ẹ ṣeun.
Ẹ fi wọ́n lẹ̀. Nǹkan tí wọ́n order fún, tí wọ́n ní, tí wọ́n order fún ni cup of tea wọn ni tó yẹ yín, ẹ jẹ́ kí wọ́n máa mú.
Yes ma.
Ẹ máa gbé tó bọ̀, ẹ ṣe yá.
Hello.
Hello Alhaji, ẹ má bínú, a dá sí ti Mohbad.
Sí Mohbad yẹn, bẹ́ẹ̀.
Àbúrò màmá.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ fi ẹ ṣé mo pé mo sọ nǹkan kan lákọ̀ọ́kọ́, mo ní tí ìjì bá là, kìíní kan á jáde tó bá ti tó àsìkò. Ṣe bí gbogbo wa la rí fídíò yẹn nígbà tó ń sọ síta? Ìgbà tó bá dé court, gbogbo wọn náà máa pè, gbogbo wọn pátá náà máa pè. Kò ṣáà lè deny pé òun ò sọ̀rọ̀, kò dẹ̀ lè deny pé òun ò rí nǹkan tó ń rí.
Fídíò yẹn tiẹ̀ ṣì wá ń ta.
Ó ti wà níta, so kò lè deny ẹ. Ẹyẹn fi gbogbo wọn sílẹ̀. Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ court, gbogbo wọn pátá ni wọ́n máa pè látòkè délẹ̀, kò sí kankan, because ìgbà tó débẹ̀ tó bọ́ síta, kí ní dé tí ò sọ̀rọ̀ mọ́? Wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀. Ọwọ́ ti kan wọ́n, wọ́n ti fún lówó, because kí lorúkọ ẹ̀? Àdúrà ọmọ ló jẹ́, òun àbúrò ìyá, so ọwọ́ ti kan wọ́n, so ẹ fi wọ́n sílẹ̀. Gbogbo wọn pátá ni wọ́n máa pè. Ẹ má jẹ́ ká kánjú, ẹ má jẹ́ ká kánjú. Àti ìbẹ̀rẹ̀, àṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ ni. Dẹ̀ ṣe wá ní gbogbo àwọn tó ń gbé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣépè, bàbá yẹn ti ready fún wọn, kò sí nǹkan tó ń lè ṣe fún un, torí àwọn the other side, tẹ bá rí èpè tó ń wọ̀n lu bàbá yẹn, ó ti ready fún gbogbo wọn, bá ṣépè látẹ̀mí dọ́tún.
Ibo náà ti ṣépè fún?
Tó wà lẹ́yìn ẹ̀, tẹ bá rí èpè pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ èébú tó ń fi ránṣẹ́ sí.
Mọ́mí, ibo náà ti ń bu, ibo náà ti ṣépè fún?
Àwọn ará ti bí ni, àwọn ará ti wù mí.
Ok, ṣé lórí social media bí?
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó ń sọ sí tán.
Ẹ èmi ò ṣe wò wọn.
Sí nǹkan tó ń sọ sí tán.
Jẹ́ kí n mọ.
Òun ló wà bias pé òun bàbá Mohbad nìkan ló fún ní chance. Ọkùnrin yẹn dẹ̀ wà open. Ṣé wàá gbígbà tó kọ́kọ́ sọ̀rọ̀ ní the first time, ó sọ, ó ní gbogbo wọn lòun máa pè, òun á pè Wùnmí, òun á pè gbogbo àwọn tó wà nísìnyí yẹn pátá lòun máa pè. So kì í ṣe pé bóyá bàbá Mohbad nìkan ló ń jà fún, tó yẹ yín, but àwọn ń sọ ní sọ wípé bàbá Mohbad nìkan ló ń jà fún. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ, tẹ bá rí òbúrú tó ọ̀rọ̀ tó ń sọ sí, but èmi mọ̀ pé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń tiẹ̀, kò sí nǹkan tó lè sọ sí, kò lè move ẹ̀, kò lè move ẹ̀. Then tí Oríyọmí, ẹ fi Oríyọmí sílẹ̀. A ti sọ láti bẹ̀rẹ̀ pé ọwọ́ ti kan wọ́n ni. Ó dẹ̀ yà mí lẹ́nu fún Oríyọmí, honestly, because nígbà tí Timothy, gbogbo wa la support láti gbà yẹn gan, èmi ò tiẹ̀ gbọ́ àgídìgbò mọ́ láti gbà yẹn, because nǹkan tó ṣe yẹn kò dáa, kò dáa rárá. A lè ti mọ̀ pé wọ́n ti kan wọ́n ni, but Ọlọ́run jù wọ́n lọ, Ọlọ́run á ṣe ìyanu. So ẹ máa fi túbọ̀ Kí gbogbo lé o.
Ẹ ṣe mọ́mì. Ẹ ṣe mọ́mì. Ẹ jẹ́ kí a máa lọ for now, ká lè máa padà wá tó bá dé ní abala kejì. A kí gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa dá sí. Ẹ jẹ́ ká dágbére bye for now. Ẹ jẹ́ ká máa lọ sílé for now ká lè bá láǹfààní. À ń padà bọ̀ tó bá dé ní abala kejì ètò wa. Ẹ ṣé gan ni. Quadri Hamzat òun náà ni orúkọ mi. Ẹ ṣeun, ẹ kú etígbọ̀ wa látàárọ̀. Abala kejì ò ní pẹ́ dé, kẹ́ máa tẹ́tí lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n kó tó dìgbà náà, a máa fi orin rẹ̀ fún yín tí ẹ máa gbádùn dáadáa. Ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
Láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV.